Ètò ìpolongo ìlanilọ́yẹ̀ ọ̀hún ló jẹ́ fún àwọn tó ń wa ọkọ̀ akẹ́rù ńlá àti àwọn tó ní àwọn ọkọ̀ ọ̀hún tí wọ́n fi ń kó àwọn ẹranko láti àríwá orílẹ̀-èdè yìí wá sí àwọn ọjà ní Kárà ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì tún máa ń kó àwọn ènìyàn papọ̀ pẹ̀lú wọn láti dẹ́kun ìwà náà. Ìwà èyí tí àwọn ọlọ́kọ̀ àgbárígò ọ̀hún wà nígbà gbogbo, èyí tí ó sì ń kọ àjọ ẹ̀ṣọ́ ààbò ojú pópó lápapọ̀ orílẹ̀-èdè yìí lóminú ọ̀nà tí wọ́n lè lò láti fi dẹ́kun ètò náà. Ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ààbò ojú pópó àpapọ̀ orílẹ̀-èdè yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Anthony Uga, nígbà tí ó ń bá àwọn tó péjọ pọ̀ síbi ètò náà sọ̀rọ̀, sọ pé kí wọ́n dẹ́kun ìwà kíkó ẹranko àti ẹrù pẹ̀lú ènìyàn tó pọ̀ sínú ọkọ̀ akẹ́rù àgbárígò, èyí tí ó jẹ́ pé àjọ FRSC sọ pé ètò ìpolongo ọ̀hún èyí tí ó ń lọ lọ́wọ́ àti òmíràn tí yóò túbọ̀ máa wáyé ni wọ́n ń ṣe fún àwọn ọlọ́kọ̀ láti lè là wọ́n lẹ́kọ̀ọ́ kí ààbò tó péye lè wà láwọn ojú òpópónà wa èyí tí ó gba Ìbàdàn lọ sí Èkó bákan náà, kí wọ́n lè mú ẹ̀dínkù bá ìjàmbá ọkọ̀ tó ń ṣẹlẹ̀ láwọn ojú ọ̀nà márosẹ̀ ọ̀hún. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.